Wọ́n ní orí mọ̀nàmọ́ná àsùnwọ̀n ládé o, orí òjò làwọn àsùnwọ̀n lọ́ọ́ba. Ẹ wo Olúwatóyìn Àfọlákẹ́ bó ti sunwọ̀n tó bọ́jọ́ òní múná. Olúwa fún mi láyọ̀ o. Mọ́ríàmù gbéra ńlẹ̀ òdì ìdè dákun mọ́ dákọ̀ ọjọ́kọjọ́. Òní gangan ní sọjọ́ bí rẹ̀. Arẹwà lóbìnrin mi, obìnrin kan bí ẹgbàágbèje olóríire ọmọ ni. Mo ní o gbéra ńlẹ̀ ó dìde. Olúwatóyìn Àfọlákẹ́mi o. Gbéra ńlẹ̀ ó dìde bẹ́tẹ̀ ẹ bá jẹ́ o mọ̀mọ́ mi kàn. Ojúlóge Àmọ̀kẹ́ Akéwì ní pé ọ̀tọ̀ọ̀tàn. Adéọlá ní pé bí ológun ẹrú o. Adéọlá ló ní pé bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Ó ní pé Mariam bí elégbèje àdá. Ó ní pé bí elégbèje àdá tó ní gangan ní sọjọ́bí rẹ ni. Èmi apá Fọlákẹ́ bí ẹ̀kẹta ọmọ bóyá jẹ́ mi ní òtèmi. Àṣeyíṣà mọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe lágbára Ọlọ́run ọba. Olúwa fún mi láyọ̀ ni mò ń pè ń o. Ò bá dákun kó o gbéra ńlẹ̀ ó dìde. Ọmọ ebi súnmọ́ ìlà tí ń sọjọ́ òbí rẹ̀ lónìí. Ọmọ súnmọ́ ìlà níjẹ̀bú òde o. Ọmọ bàbá olówó tí ń fowó ṣàánú. Ọmọ bàbá olówó bùjẹ́bùdànù ní bàbá tó bí ọlọ́mọ. Adáṣọ bí ẹni jogún aṣọ. Ọ̀gbágbá wọlé tí ń gbági yọ. Ṣebí súnmọ́ ìlà ni mò ń pè ń. Kórìjò pẹ́, òkú ọjọ́ òbí rẹ̀, òkú àṣeyẹ. Arẹwà lóbìnrin mi o. Àwòwò mọ́lẹ̀ lọ́mọ. Ẹnu obìnrin rí tóbìnrin yọ̀ ṣẹ̀ṣẹ̀. Ẹnu ọkùnrin rí tí wọ́n ṣí fìlà dànù. Wọ́n ní bẹ́ẹ̀ yóò já ẹni a sì jálè ẹni. Òkú ọdún òsì kú àṣeyẹ. Àṣeyíṣà mọ́dún nínú owó. Àṣeyíṣà mọ́dún nínú ọlá. Àṣeyíṣà mọ́dún nínú àìkú tí ń sọkọ balẹ̀ ọ̀rọ̀ ni. Ó sọdún ọdún èyí tán, òun ni orí àjò ṣe tẹ̀mí ìtòwó tọmọ lọ́lọ́ Ọlọ́run ọba. Olúwatóyìn mi o. Ìyá Akóredé Azeem mọ́ dákọ̀ ọjọ́kọjọ́. Ìyá Kímbálì òkìkí ọlá ni mò ń pè ń. Òkú ọdún òsì kú àṣeyẹ. Orí àjò pẹ́ bí ewé apẹ́ tí ń pẹ́. Orí àjò gbó bí olúgbògbò tìrìgbò nílé ayé. Ìwọ oníwó ń gbé sọnù bí ó ṣe bí ọmọ ìláyé Elédùmarè oníjó kánjú kú. Obìnrin kan bí ẹgbàágbèje olóríire ọmọ. Arẹwà lóbìnrin mi ò lóríire ọmọ. Ẹ̀rín músẹ́músẹ́ rẹ̀ ní dá mi lọ́rùn ó jàre. Arìngbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn. Ẹgbẹ́ òkúkú dùn ún ṣe bákan ní fi ń ṣe. Òkú ọdún ọmọ onígbẹ̀sàmàlẹ́. Ọmọ abágúnugún jẹbọ má bàa rọrùn. Ìgbẹ́sàmàlẹ́ ní ṣẹlẹ̀ àwọn màmá tó bí ọlọ́mọ. Ọmọ bàbá rí gúnugún, a gbọ́dọ̀ ṣẹbọ, bàrà kàlàmàgbò, a gbọ́dọ̀ sọ̀rọ̀. Wọ́n ní bọ́n rí wọléwọ̀de, wọn ò gbọ́dọ̀ ṣe wọ́pá. Wọn níjọba nílẹ̀ àwọn bàbá tó bí wọn lọ́mọ. Ọmọ gúnugún lẹ̀ àròkọ, ẹyẹ gbangba lẹ́yà àwọn àgbààgbà. Ọmọ onígbẹ̀sàmàlẹ́, èèyàn wá ní nílé màmá kó mọ̀lẹ́ nílé bàbá tó bí lọ́mọ. Àfọlákẹ́ Mariam ṣé ká mọ̀rẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ ni. Ilé èbì súnmọ́ ìlà ni mò ń pè ń. Ìjẹ̀bú Òde o. Ìjẹ̀bú ọmọ eré nìwà. Ọmọ ẹlẹ́dìyẹ ògògò mọ́gà tí ń fẹ̀yìn rẹ̀ ẹyẹ kí n gbín, kí n gbín, kí n gbín nílé bàbá tó bí lọ́mọ. Ọmọ adìyẹ bà ló kọ̀ mí ní. Ara òrókùn bẹ́ẹ̀ ni òrò adìyẹ. Ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ mọ́yọ̀. Ọ̀yọ̀yọ̀ dákun mọ́yọ̀ mọ́. Tòun ohun tí ń ṣe ni ò lè pa ni. Ọmọ mo ní súnmọ́ lọ́bẹ̀. Ọ̀bẹ tí ń bẹ nílé kò mọ bàbá tó bí lọ́mọ. Olúwa fún mi láyọ̀ mọ́ gbọ́. Ọmọ mo rẹ́yẹ mọ́mọ́ òrokò. Ìgbà mo rókò tán ẹyẹ ti fò lọ ni nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ dúdú lé ò mọ bẹ́ẹ̀ ṣe. Pupa tó mọ bẹ́ẹ̀ ṣe òkúkú sílé. Ọmọ onígbò mọ̀ dé. Ọmọ onígbò mọ̀wọ̀mọ̀wọ̀ ni. Ọmọ onígbò kan àjòjò gbọ́dọ̀ wọ̀.
Torí àjòjì tó bá wọ gbòòrò yóò dẹni ẹbọra nílé bàbá tó bí ọlọ́mọ. Ìgbà tó bá wùn Ìjẹ̀bú àwọn ẹni wọn ní wíníwíní, bó wùn Ìjẹ̀bú àwọn ẹni wọn ní wìníwìní, bó bá wùn Ìjẹ̀bú wọn àfọdún wọn tó kù sọdún alágẹmọ. Ilé ọmọ alágẹmọ 16. Ìran Ìjẹ̀bú nífọ̀kọ ẹja pinnu. Ìjẹ̀bú òǹtólú ọmọ èrè níwà ní iṣu mẹ́fà níṣu Ìjẹ̀bú, èjì jíjẹ èjà ìjẹ òòṣà tí ó lẹ́yìn ni wọ́n fi méjì tó kù sí nílé bàbá tó bí ọlọ́mọ. Òkú ọdún òsìkò àṣeyẹ. Àwọn bàbá yín nínáwó dọ́là kóyìnbó tó dé. Ìgbòyìnbó dé tán lówó ọ̀hún pọ̀ rẹpẹtẹ, lódòwó ẹrú lódòwó ọmọ. Nígbà Ìjẹ̀bú fi jówó, kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú fi jówó. Gbogbo ohun tí ń bẹ níjẹ̀bú pátá lówó nílé bàbá tó bí ọlọ́mọ. Òkú ọdún òsìkò àṣeyẹ.